Káàbọ̀ sí ìròyìn lérèfé látòrí ayélujára. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi ń jẹ́. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kínní, Ilé Ìgbìmọ̀ Aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ti ké gbàjarè síta wípé àwọn agbésùmọ̀mí láti orílẹ̀-èdè Mali àti Burkina Faso wọ́n ti ya wọlé sí àwọn ìpínlẹ̀ kan bíi ìpínlẹ̀ Kebbi, ìpínlẹ̀ Sokoto, ìpínlẹ̀ Kaduna àti àwọn ìpínlẹ̀ mìíràn tó wà ní apá gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ wa. Wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ọ̀nà tuntun èyí tí àwọn wọ̀nyí tún fi ń ṣe ọṣẹ́ rèé, tí wọ́n sì ń rọ iléeṣẹ́ ológun ilẹ̀ wa láti tètè jí sí ọ̀rọ̀ náà kí wọ́n sì ṣe àmúlò àwọn ohun ìjà wọn kó tó di wípé ọ̀rọ̀ náà yóò fẹ̀jú tọ̀tàn. Eléyìí wáyé lẹ́yìn tí Ilé Ìgbìmọ̀ Aṣòfin tí wọ́n kí àwọn iléeṣẹ́ ológun ilẹ̀ wa kú iṣẹ́ takuntakun fún bí wọ́n ti ń yára bí àṣá láti dá sí àwọn ìṣẹ̀lẹ̀ èyí tó ń dúnkokò mọ́ ààbò àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn abala tó ga jù nínú Ilé Ìgbìmọ̀ Aṣòfin ọ̀hún náà ni wọ́n ti wá ń pa á láṣẹ fún iléeṣẹ́ ológun ilẹ̀ wa láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn elétò ààbò mìíràn láti dáàbò bo àwọn ìpínlẹ̀ wọ̀nyí. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kejì, àjọ tó ń rí sí ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, INEC, ni wọ́n ti fi ìwé ẹ̀rí mọ̀pẹ̀gẹ́dẹ́ lé gómìnà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn ní ìpínlẹ̀ Ondo, ìyẹn Lucky Ayédàtiwa, àti igbákejì rẹ̀ Dókítà Ọláìdé Adélámì ni wọ́n ti fi lé wọn lọ́wọ́ báyìí. Ayẹyẹ ọ̀hún tó wáyé ní olú iléeṣẹ́ àjọ INEC náà ni a ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn alẹ́nulọ́rọ̀ bíi alága ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn Dókítà Abdullahi Ganduje, àti díẹ̀ lára àwọn ọmọ ẹgbẹ́ ilé ìgbìmọ̀ èyí tó ń ṣe kòkárí ètò ìdìbò. Kọmíṣánná fún àjọ INEC ní ìpínlẹ̀ Ondo, ìyẹn ọ̀jọ̀gbọ́n Kúnlé Àjàyí, ló fi ìwé ẹ̀rí náà lé àwọn méjèèjì lọ́wọ́. Lẹ́yìn èyí ni gómìnà Ayédàtiwa pẹ̀lú ìkọ́wọ̀ọ́rìn akẹgbẹ́ rẹ̀ Gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ Ògùn ni wọ́n dúpẹ́ gidigidi lọ́wọ́ gbogbo àwọn ọmọ àti olùgbé ìpínlẹ̀ Ondo fún ṣíṣe ojúṣe wọn gẹ́gẹ́ bí ojúlówó ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n sì tún fún òun ní àṣẹ lẹ́ẹ̀kan sí láti wa ọkọ̀ ìṣèjọba ìpínlẹ̀ Ondo. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹta, ìlúmọ̀ọ́ká adẹ́rìn-pòṣónú àti wòlíì nì tí gbogbo ènìyàn mọ̀ sí Wòlíì Àròlé ní òun náà ti ń darapọ̀ mọ́ àwọn ìlúmọ̀ọ́ká yòókù láti máa kí Ayọ̀ Ajéwọlé tí ọ̀pọ̀ mọ̀ sí Wòlíì Àgbà kú ayẹyẹ ọjọ́ ìbí. Wòlíì Àròlé ló fi ìkíni ọjọ́ ìbí yìí, àwòrán tòun ti ọ̀rọ̀ dídùn sórí ìtàkùn ayélujára rẹ̀ láti máa fi kí ọlọ́jọ́ ìbí. Ó ṣe àpèjúwe Wòlíì Àgbà gẹ́gẹ́ bí ọ̀rẹ́ àti ìmọ́lẹ̀ tó tọ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Ó tẹ̀síwájú láti máa sọ bí Wòlíì Àgbà ti ń lo ẹ̀bùn tí Elédùmarè fún un láti máa fi pa àwọn ènìyàn lẹ́rìn-ín, tó sì tún kọ́ àwọn ènìyàn lẹ́kọ̀ọ́ tó yè kooro. Wòlíì Àrólé náà ní kò ṣàìdúpẹ́ lọ́wọ́ Adẹ́dàá lórí ọlọ́jọ́ ìbí fún ìfàmì òróró yàn ọ̀tun èyí tí ó fi ń fún un lọ́jọ́ gbogbo. Wòlíì Àrólé náà ni ó wá ń dé gbogbo ìkíni yìí ládé nígbà tó bẹ̀rẹ̀ sí ní ṣe àdúrà fún wípé orí ọ̀fẹ́ tó ń rí gbà lọ́dọ̀ Ọlọ́run kò ní dẹ́kun láéláé. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹrin, ìyá ẹni nìyá ẹni, ipa ìyá lára ọmọ kìdẹ́ ṣe kèrémí. Títí di àkókò tí a wà yìí ní ìdílé Afọláyan, pàápàá jùlọ òṣèrékùnrin, olùdarí eré àti agbéfìmù síta Kúnlé Afọláyan ni ó sì fi ń dárò màmá rẹ̀ èyí tí ó re ibi àgbáńrè lẹ́ni ọdún 81. Afọláyan ló fi àwòrán bí ètò ìsìnkú ọ̀hún bí yóò ti wáyé sórí ìtàkùn ayélujára rẹ̀ láti máa fi ta àwọn ènìyàn àti olólùfẹ́ rẹ̀ lólobó bí ètò ìsìnkú àti ayẹyẹ ìkẹyìn màmá náà bí yóò ti lọ. Bí ó tilẹ̀ jẹ́ wípé kò tilẹ̀ tíì sọ ìgbà ọjọ́ tí yóò wáyé, ṣùgbọ́n ó wípé òun fi èyí léde láti mú kí àwọn olólùfẹ́ òun máa gbáradì kí wọ́n lè ṣùgbà òun fún ṣíṣe àyẹ́sí màmá òun tó ṣe gudugudu méje yàyà mẹ́fà nígbà tí ó wà láyé láti fi pèsè ìgbésí ayé ìrọ̀rùn fún àwọn. Ó wá gbàdúrà fún wípé kí ó túbọ̀ máa sinmi láyà Ọlọ́run. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀karùn-ún, ní èròǹgbà àti ìjàkadì láti wá ìdájọ́ òdodo fún ìlúmọ̀ọ́ká olórin tàkasúfèé Mohbad tó di olóògbé, gbajúgbajà òṣèrékùnrin àti ajàfún ẹ̀tọ́ àwọn ọmọ ènìyàn yẹn Yomi Fábíyì ló ti ń ké pe gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú wípé kí ó má fi gbígbọ́ ṣe aláìgbọ́ lórí ọ̀rọ̀ yìí, kí wọ́n sì lo ipò tí wọ́n wà yìí láti fi wá ojútùú sí ọ̀rọ̀ náà. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ti ń polongo ìdájọ́ òdodo lórí ikú tó pa olóògbé, ní èyí tí Fábíyì náà tí ó ti rún párúnsẹ̀ sí láti fi wá àwọn ohun ẹ̀rí èyí tó lè ṣe ìrànlọ́wọ́ lórí ikú tó pa olórin yìí. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo rẹ̀, kò tíì sí ibì kan pàtó tí ọ̀rọ̀ náà fi orí tì sí. Èyí ló wá mú kí Yomi Fábíyì máa ké pe gómìnà Sanwó-Olú láti dákun dá sí ọ̀rọ̀ náà kí gbogbo àwọn tó wà lókùnkùn kí ó lè fojú hàn sí gbangba. Ní nọ́mbà ẹlẹ́ẹ̀kẹfà, yìnyínyìnyín kẹ́ni ó tún lè ṣe òmíràn. Gbajúmọ̀ olórin ẹ̀mí obìnrin ní Bùnmi Akínlá.
Àánú tí àwọn ènìyàn mọ̀ sí Omijé Ojú Mi ni ó tún dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ àti ìlúmọ̀ọ́ká tí wọ́n yẹ sí lọ́jọ́ ìbí rẹ̀ èyí tí ó ṣe. Omijé Ojú Mi náà ló fi fọ́nrán ìdúpẹ́ kan sórí ayélujára rẹ̀ láti máa fi sọ bí ìkíni àti àyẹ́sí èyí tí òun rí gbà yìí bí ó ti jẹ́ ohun tó mú orí òun wú, tí òun sì gbà wípé ènìyàn láṣọ ènìyàn. Ó tún tẹ̀síwájú láti mọ rírì Ọlọ́run fún oore ọ̀fẹ́, ìfẹ́ àti àtìlẹ́yìn èyí tí òun rí gbà ní èyí tó ń bu iyì kún òun ní ọjọ́ gbogbo. Ẹnu ẹni náà ní Yorùbá wípé àfikún méje. Omijé Ojú Mi ló tún wá fi àkókò náà rawọ́ ẹ̀bẹ̀ sí Elédùmarè wípé kí ó fi ọdún tuntun yìí ṣe ọdún má lè gbàgbé oore fún òun nínú ìtura, ìfọkànbalẹ̀ àti àlàáfíà tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀.
Èyí pé mi, àṣẹ ti jáde, iyì ń dúró lẹ́nu mi, àgbẹ̀ mi ò sórí ẹṣin tuntun.
Ní nọ́mbà ẹlẹ́ẹ̀keje, àwọn ènìyàn gbàgbọ́ wípé àdúrà ló ń gbà, agbára kọ́. Èyí ló ṣe àfihàn bí gbajúgbajà olórin fújì ní Sulaimon Alao Adékúnlé tí ọ̀pọ̀ mọ̀ sí KS1 Malaika yóò ti gbéra pa lọ sí ilẹ̀ mímọ́ Mecca láti lọ jírẹ̀bẹ̀ sí Elédùmarè lórí àwọn mùsùlùmí òdodo, pàápàá jùlọ àwọn tí wọn ò tí ì ní oore ọ̀fẹ́ láti ní ìrìn àjò mímọ́ Hajj nínú gbogbo ìgbésí ayé wọn. KS1 Malaika náà ni ó tún ṣe àfikún nínú àdúrà rẹ̀ nígbà tó bẹ̀rẹ̀ sí ní gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ wípé kí Ọlọ́run dáàbò bo gbogbo àwọn olùgbé rẹ̀, kí ó sì dẹ àwọn tí ó kù díẹ̀ káàtó fún, kí ó dẹ̀ wọ́n lára. Nínú ọ̀rọ̀ náà ló ti ń ṣe àfikún lẹ́ẹ̀kan sí wípé gbogbo àwọn tó tún kù díẹ̀ káàtó fún lọ́nà kan tàbí òmíràn ní kí Elédùmarè dákun kí ó ṣíjú àánú wò wọ́n, kí àwọn náà lè bá ẹgbẹ́ pé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn náà ni wọ́n fi àríwísí àmì sí gbogbo àdúrà rẹ̀. Ó ní ju báyìí lọ fún ìròyìn lérèfé ti sáà yìí, ṣùgbọ́n ká tó máa ṣẹnu ní dédé síbí, ẹ má gbàgbé ọ̀rọ̀ àwọn Yorùbá kan tó wí pé ká gúnyán lódó, ká sebẹ̀ nínú èpo ẹ̀pà, ẹni máa yó ayó, ọ̀rọ̀ díẹ̀ ó tó fún ọlọ́gbọ́n ọmọ. Adébánkẹ́ Aládé lórúkọ tèmi jẹ́. Ire àti ayọ̀ láòtún máa fi pàdé. Ó dàbọ̀.